Gbọ́, ire wo ni Lawan kó wọ̀lú Ìyìn Èkìtì o? Lára ibi tí ìṣòro ti máa ń wà ni pé àwọn ọba wa kì í mọ ohun táwọn aráàlú tí wọ́n jọba lé lórí fẹ́ tàbí ohun tó ń ṣẹlẹ̀ láàrin ìlú tí wọ́n ti jọba. Àwọn míín sì wà nú àwọn ọba yìí tí wọ́n mọ ohun tó ń ṣẹlẹ̀. Kódà wọ́n mọ̀ páwọn aráàlú àwọn ò fáwọn ohun míín táwọn fẹ́ ṣe. Ṣùgbọ́n tẹ́sẹ̀ kan àwọn náà wà nú òṣèlú tàbí pé wọ́n ń wo ohun tí yóò kàn wọ́n lẹ́nu látọ̀dọ̀ àwọn olóṣèlú tí wọ́n ó pàfẹ́ ìlú wọn tì, tí wọ́n ó sì ṣàwọn tí wọ́n bá fẹ́ ṣe. Àsìkò yìí kì í ṣàsìkò táwọn ọba wa gbọ́dọ̀ máa ṣe bẹ́ẹ̀ rárá. Ọba tó bá ń ṣe bẹ́ẹ̀, àbùkù ó kàn lọ́dọ̀ àwọn èèyàn ìlú ẹ̀, kò sì ní níyì ńlẹ̀ Yorùbá rárá. Pẹ̀lú gbogbo ariwo tó ń lọ nílùú, pẹ̀lú ìhà táwọn èèyàn ilẹ̀ Yorùbá kọ síjọba yìí àti bí wọ́n ti ń fàìdùnnú wọn hàn sáwọn aṣòfin pé wọn ò ṣojúṣe wọn, àwọn ohun tó yẹ kí wọ́n ṣe láti mú ṣọ̀kan bá Nàìjíríà wọn ò ṣe é. Ó tẹ́ wọn lọ́rùn bẹ́yà kan tí ń ráwọn tó kù jẹ yìí. Ǹjọ́ wàá yẹ kó jásìkò yìí lọ́ba Yorùbá kan yóò pé Ahmad Lawan, ẹni tí í ṣe olórí àwọn aṣòfin tí gbogbo ìlú sì ń sọ pé wọn ò ṣiṣẹ́ wọn bí iṣẹ́ yìí, tí wọn ò ní kó wáá joyè lọ́dọ̀ àwọn? Nígbà tọ́ba Ìyìn Èkìtì, Ọba Adéníyì Àjàkáyé ó tún wáá fi Lawan joyè, wọn ò róyè mí-ín fi jẹ́ joyè akórèwọ̀lú lọ. Wọ́n ní Lawan kórèwọ̀lú Ìyìn Èkìtì. Ire wo ni Lawan kó wọ̀lú Ìyìn Èkìtì o? Ṣó dáṣẹ́ sílẹ̀ fáwọn ọ̀dọ́ ìlú náà ni? Àbò wàá pèsè àwọn mèremère kan tí ó ràn àwọn obìnrin ìlú náà lọ́wọ́? Àbí ń ṣe ló gbowó ńlá kan kalẹ̀ pé kọ́ba máa yáwọn ọ̀dọ́, tàbáwọn ọ̀dọ́ tí kò níṣẹ́ kankan lọ́wọ́ ló pèsè iṣẹ́ fún? Ó ṣàyè kéèyàn mọrú oore tó lórí ilé-ìgbìmọ̀ asòfin làbújá náà kó wá síyìn kí gbogbo ìlú sì rohun tó ṣe. Ṣùgbọ́n ó dájú pé kì í ṣe pókórè kan wà, bó bá sì kórè kan wá, á jẹ́ lọ́dọ̀ kábíyèsí nìkan ló kórè ọ̀hún sí. Káwọn ọba wa ṣọ́ra gidigidi o, kí wọ́n wòye tí wọ́n fẹ́ẹ́ fi kálukú jẹ, àǹfààní tírú oyè bẹ́ẹ̀ mú wá fún gbogbo aráàlú àti irú èèyàn tẹ́ni tí wọ́n fẹ́ẹ́ fi joyè náà ṣe. Àsìkò yìí kì í ṣàsìkò tọ́ba kan ó fi Yorùbá wọ́lẹ̀ tàbí tí ó fi Yorùbá hàn bíi alátẹnujẹ lásán. Àwọn ọba wa làgbójúlé wa, nítorí ọwọ́ wọn làṣà àtìṣe ilẹ̀ Yorùbá wà. Kò sì wàá ní bójúmu kó jáwọn tí wọ́n wà ńbẹ̀ ni yóò máa fi Yorùbá wọ́lẹ̀ ń gbangba. Ire yòówù tí Lawan bá kó wá sílùú Èkìtì, àfi kí kábíyèsí rí ipò kó gbogbo ayé jọ, kí wọ́n sì jẹ́ káwọn ìlú náà mọ̀. Èyí ni òfin ní jẹ́ káwọn èèyàn máa sọ̀rọ̀ lóríṣìíríṣìí sọ́ba wọn, àwọn ọ̀rọ̀ tí ò dáa. Ẹ̀yin ọba Yorùbá, àsìkò yìí dọwọ́ yín o. Ó ṣojú mi kòró nìyẹn o nínú ìwé ìròyìn Aláròye tó jáde lọ́sẹ̀ yìí.